Oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló ń ṣẹlẹ̀.
So you're pregnant?
What do you expect? After 5 years of being married, you should be happy for me.
Oh, of course. I'm happy.
That being said, why don't dárúkọ Kúnlé? Why must he know?
I believe he's your husband and àwọn ló lóyún inú yín. So why do you want to keep finally were separated, but he's still your husband.
He's my husband, yes, but he's not the father of my child. Kúnlé kọ́ ni mo lóyún fún. For your information, that is if you care to know, engineer ló lóyún inú mi. And that's on period.
Okay. News splash. Engineer tẹ́ ń wò yẹn, èmi àti wọn fẹ́ra wa. A jọ ní àjọṣepọ̀.
Is this some kind of joke? Because I'm not finding it funny. I asked you countless times. Mo béèrè lọ́wọ́ ẹ̀ and you told me pé wà engineer relationship tó láàárín ojú ọ̀gá sọmọṣẹ́ lọ. So just because mo sọ pé mo lóyún nísìnyí, wọ́n ti fẹ́ make up story pé I expect me to believe that.
I wish. Èmi make up story. Òótọ́ ni mo sọ fún yín pé kò sí kọ̀kọ́ láàárín wa. But the truth of the matter here is èmi àti engineer àti ń fẹ́ra wa kíyàwó wọn tó kúrò Nàìjíríà. Yes, àkànṣe ní pé kọ́wọn èèyàn mọ̀ ni. I kept it a secret. Tí mi ò bá sọ fún yín, ẹ ní mọ̀. Just like I'm telling you now, I am dating engineer. And again, yeah, mo ti lóyún fún engineer. I'm carrying his child.
Doyin, you're pregnant for who?
Engineer, you heard me right.
Are you okay? Like, are you listening to yourself? O ṣe máa lóyún fún engineer. O ṣe máa lóyún fún ọ̀gá ẹ̀. Àti ṣọ́rọ̀ tó ń sọ ìṣó make sense sí ẹ ṣá.
Ẹjọ́ mi ṣe nílé lóyún fún ọ̀gá mi. Ẹ̀yin rí ẹ̀fọ́ lábàtà, ẹ̀yọ̀ bẹ́ẹ̀tì. Ṣé omi lẹ rò bóyá omi kù ni?
Má pariwo lé mi, má domi gbóná lé ẹ lórí.
Ẹ má domi gbóná, èmi kò máa fọ́kọ̀ mọ́ yín lórí.
Má domi gbóná lé ẹ lórí.
Èmi kò máa fọ́kọ̀ mọ́ yín lórí.
O ṣe máa lóyún.
Èmi ò ṣe ní lóyún. Ṣé ẹ̀yin mọ̀ tẹ́lẹ̀ ni? Ṣé ẹ̀yin married woman ló yẹ kí ẹ lóyún fún ọkọ lọ́kọ?
Lẹ́ni tó mọ̀ ìyàwó ẹ̀.
Àtọ́.
Are you proud rẹ̀ sọ? Èmi lóyún fún yàn láì kí n ṣọmọ. I asked you several times pé ṣé o ní kankan ṣe pẹ̀lú ẹ̀? O ní kankan ṣe pẹ̀lú ẹ̀. Èmi wá lóyún fún tó sọ pé olóyún wà láì oyún inú ẹ̀yàn máa ṣẹ.
What is your freaking business with that?
Ó máa ṣe ó sì rúre o ò lè sọ rẹ̀. Ó máa ṣẹ ni. Á pé ló máa ṣe oyún yẹn. Ó máa ṣe ó lè bí eléyìí láyà tàlàáfíà wà láì.